Hello everyone, welcome to Toyeen Talks. Ah, ó ga, ẹ jẹ́ ká jọ enjoy, ká lè jọ mọ nǹkan tó really ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ right now. Till I will see you next. Take care. Bye.
From Ikorodu, that they had a fight. Actually, they actually had a fight, and it was part of what led to the kpai of Mohbad. If truly that is the case, I believe the police should be, Wunmi should be the first suspect in the first place. Tó bá jẹ́ pé nǹkan tá a ṣe ń gbọ́ yìí o, tó bá pé lóòótọ́ lóòótọ́, bóyá àwa sọ pé àwọn police ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, bóyá ẹni tó ṣe ń sọ gbogbo ẹ̀ fún wa ń sìn tó gbé jáde yìí, bóyá àṣírí àwọn àṣírí mi ṣe bẹ̀rẹ̀ sí ń tú ni. Òun mo ṣe sọ pé I am not on anybody's side, but on the side of the truth, which I believe every parent should be, so that we are unbiased about anything. We open our hearts and let justice take its course. Today, let me show you another friend of Mohbad. Ó ti jáde, ó jẹ́ kó yé wa. Òun mo ṣe kọ síbẹ̀ pé what are the burning questions that are on your minds as Nigerians? Because, of course, we know all along the question that they've been asking, that people are burning to ask. Number one, Wunmi, you are not a good wife. Why did you allow your husband to be treated by a quack? Every parent or anybody in their right senses will ask such question, which is fine. Èmi náà máa béèrè question yẹn, kí ló dé? But don't forget, we all can say our minds out here. If in the court of law, those are the questions here we are asking Wunmi, and we expect her to come and give us all the answers after the inquest or during the inquest. Number one, like I said, if Mohbad nígbà ayé ẹ̀, nígbà tó fẹ́ tó sick yẹn, if he was conscious and had the capacity to make his medical decision, nobody has the right to force him to anywhere. Mo mọ̀ pé gbogbo àwa òbí náà máa sọ pé má sọ bẹ́ẹ̀, o ò lè máa rí ọkọ ẹ kẹ́jẹ̀ bó ṣe ní ẹ̀jẹ̀ yíyọ lára ẹ̀ yẹn. How are we sure pé òótọ́ ni ẹ̀jẹ̀ tó pariwo púpọ̀ tó yìí? Tó bá wá pọ̀ bẹ́ẹ̀ lóòótọ́, á jẹ́ pé negligence Wùnmí àtọkọ ẹ̀ ni tí wọ́n fi wora wọn títí títí tí tó di pé ẹ̀jẹ̀ ó lose ẹ̀jẹ̀ tó yẹn, kó tó di pé wọ́n wá gbé lọ, wọ́n á wá lọ pé quack wá kó wá tọ́jú ẹ̀ nínú ilé. Tí ò bá ṣe pé òótọ́ ni ọ̀rọ̀ pé wọ́n ń jà, nǹkan táwọn theorist ta tún gbọ́n sí ni pé ìjà tó ń jà ní alẹ́ ẹjọ́ yẹn, òun ni ò ṣe jẹ́ kí Wùnmí lè gbọ́kọ ẹ̀ lọ sí hospital, which we cannot say it is a lie or true until proven otherwise by the court of law. Bóyá òótọ́ ni wọ́n jà ní ọjọ́ yẹn ni ló ṣe jẹ́. Ẹ mọ̀ pé initially, ẹ má gbàgbé o, narrative tó kọ́kọ́ fún wa ni pé nítorí pé substance wà lára Mohbad ni wọ́n ṣe lè gbé lọ sí hospital. In fact, Kẹ́mi gangan ló fún wa ní theory yẹn. Ó nítorí tó bá gbé lọ sí hospital, wọ́n á rí substance lára ẹ̀, pé torí ẹ̀ náà ṣe ń prefer láti wá treat ara wọn nínú ilé. Now, it's over 2, 3 weeks or 4 weeks now, and they are bringing out another thing totally, which is pé wọ́n lura wọn ni. In fact, wọ́n ní ọbí ọmọ ọ̀dọ̀ ló lọ tú àṣírí yẹn síta ń sìn o, àbẹ́yàn kan. Kí ni àbúrò Mohbad tó jẹ́ ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ tí wọ́n jọ ń gbé, kí ló dé tí ò ní lè sọ òótọ́ ọ̀rọ̀ if truly ẹ̀gbọ́n ẹ̀ àti ìyàwó ẹ̀ jà ní alẹ́ ẹjọ́ yẹn? No matter what, it should be part of àwọn nǹkan tó máa gbé síta fún ọlọ́pàá pé ẹ wọ́n tiẹ̀ ní argument, because àwọn èèyàn ti link ẹ̀ mọ́ CCTV camera, pé reason tí Wùnmí ò ṣe lè fi CCTV camera sílẹ̀ nìyẹn. Ẹ má gbàgbé o, wọ́n bá CCTV camera ní Òkodoro empty, wọ́n ti yọ hard drive. And nǹkan táwọn èèyàn náà béèrè ni pé kọ́lọ́pàá béèrè lọ́wọ́ Wùnmí dáadáa pé, "Where is the hard drive?" Mo dẹ̀ sọ, mo ní ìyẹn jẹ́ iṣẹ́ ọlọ́pàá, wọn ò kúkú ṣe èrè, àwọn náà ríran, wọ́n á béèrè question if truly it's about that. Now wọ́n ti wá mú ẹjọ́ yìí sí, ó tún ti di pé definitely, ah, ṣé kò yẹ pé kìíní yìí seize? Yeah. Bíbí Ojo Sonny Smith, you are welcome. So definitely another theory ló tún gbé jáde nísìnyí lórí ọ̀rọ̀ pé wọ́n lu ara wọn ni. A lè sọ pé òótọ́, a lè nírọ́. Bóyá ní ọjọ́ on the 7th, it is one of those things that we will expect. Taiwo Ìfọ̀sẹ́yọ̀ mọ́mì mi, ẹ̀ka lẹ́mà. A rí ní ọjọ́ inquest yẹn ní on the 7th, lágbára Ọlọ́run ọba. It's one of the questions that we want Nigerian police, is it Nigerian police or the court? Sorry, the courts, to please ask Wunmi, was there any fight between herself and her husband the day they go home? Remember, they said they had an argument in the car, and that was what, and part of the argument was because of fún yàn lóyún, ó ṣe ẹgẹ mutí mi. Wípé and they continued when they got home, tó di pé wọ́n fi beating ba ayé ara wọn jẹ́, pé part of nǹkan tó tún jẹ́ kí gbogbo ẹ̀jẹ̀ yẹn ṣe bá tó blow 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 ni. Part of àwọn question táwọn Nigerians ní ká jọ ká sọ fún Wùnmí tó máa dáhùn ní ọjọ́ yẹn nìyẹn. Wùnmí, báwo ló ṣe lu ọkọ ẹ̀ pa? Àbí báwo lọkọ ẹ̀ ṣe lù ẹ́? Kí ló fà tí ẹ̀jẹ̀ Mohbad ṣe pọ̀ tó yìí? Did you have a fight on that day or not? Then if you had a fight, why was it not disclosed to the police? So that when they look into that way, could that be part of nǹkan tó ṣẹlẹ̀? Another thing tí àwọn Nigerians tó ń fẹ́ béèrè, not Nigerians, general public tó fẹ́ bi Wùnmí, ẹ gbàgbé tọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ náà part of it ni. Kí ni ìjà tó ń fà nínú mọ́tò? Kí ni nǹkan tó ń ṣe? Ṣé òótọ́ ni? Ṣóun àtọkọ ẹ̀ gangan ló ní problem, àbí ẹni tó lu ọkọ ẹ̀ yẹn tọ́nà jọ ń jà? Sorry, Prime Boy. Why tí ó jẹ́ pé wọ́n lọ gbé nurse tí ò qualify? Even if you want to do it at home, why not a qualified nurse? Bóyá o mọ̀ pé kò wá qualified ni. Then Nigerians will now start asking questions. Wípé now let's now look into your background. Ẹ má gbàgbé o, àbúrò màmá Mohbad sì jáde, apart from bàbá Mohbad, tí wọ́n ti sọ pé ìwà burúkú ló ń wù láti ilẹ̀. In fact, màmá bàbá Mohbad jẹ́ ká understand pé wọn ò fẹ́ra wọn láti kékeré, as claimed by the senior sister. Ọ̀rọ̀ senior sister yìí náà, that's Wunmi senior sister's character is now in question because òun àti ìyá àti àbúrò ẹ̀gbọ́n ti jà tó ti tú àṣírí ara wọn síta. That is number one. And then another thing ni pé wọ́n tún ti sọ pé irọ́ gan ni ẹ̀gbọ́n Wùnmí, irọ́ ni most of àwọn nǹkan tó wá sọ níta. That number one, she never called Baba Mohbad. Baba Mohbad gan sọ nínú interview pé àwọn ò tiẹ̀ mọ̀, kò pé àwọn. Why did she come and lie to the general public about that? So her own character is in question. That's for her. So àwọn èèyàn wá máa bí Wùnmí nípa gbogbo àwọn nǹkan tí wọ́n wá ń sọ nípa ẹ̀ yìí. Ṣé lóòótọ́ ni o máa ń drug ọkọ ẹ̀? That is the only thing that I feel, my own opinion, will be part of a thing tó yẹ kó kọ́kọ́ béèrè question yẹn. Ṣé lóòótọ́ ló máa ń drug ọkọ ẹ̀ lálálẹ́? And tó bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ tiẹ̀ ṣẹlẹ̀, when was that? Because tó bá jẹ́ pé nǹkan tí bàbá sọ, bí bàbá ṣe sọ o, wọ́n nígbà tí wọ́n wà lọ́dọ̀ àwọn Marlians ẹ̀, wọ́n ní ó máa lo oògùn fọ́kọ ẹ̀, oògùn oorun, á wá lọ bá àwọn Marlians tó kù sùn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, which was also confirmed by Naira Marley's uncle. He said Naira Marley confirmed that too, wípé Wùnmí máa ń tanná kiri ni.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni for Baba Mohbad, ṣe mọ̀ gbogbo àná ti sọ ń bíbáyìí pé wọ́n mọ̀ ọ́ kan tó fẹ́ kan tó lọ tọrọ ẹ̀. But people will ask her, tó bá tiẹ̀ máa lọ ṣe ṣìnà tó fẹ́ ṣe, ṣé òun lo oògùn oorun? Because by the constant use of that, frequent use of that will damage the brain. Could it be part of nǹkan tó damage brain ni Mohbad tí wọ́n fi sọ pé ó ń hallucinate? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, a jẹ́ pé Wùmí á ní question láti answer, and they will have to prove it pé lóòótọ́ ló ń lo oògùn oorun fún ọkọ ẹ̀. Wọ́n á láti question, wọ́n á láti evidence yẹn á le. Then wọ́n á lè bi Wùmí period yẹn, ṣé period kẹ́ tó lọ gba ilé, torí wọ́n ní April this year ni wọ́n move kúrò lọ́dọ̀ Bella, that's Mohbad's friend, tó wá fi ń gbé bẹ̀. Kábẹ́ ẹni la rí pàṣẹdà, ó máa le gan. So á jẹ́ pé sincerely, ṣé after tí ẹ move kúrò nílé Bella ni? And that's this particular one, Bella need láti wá help wọn. Bíbí Sonny Smith, you're welcome. Á jẹ́ pé Bella náà máa wá give testimony ẹ̀ ní court, or he will be a witness, and which he will have written his own statement anyway. He will have to come and tell us that while they were living in his house, torí wọ́n ní wọ́n ṣe move sílé Bella, wọ́n ṣe move kúrò nílé Bella ní April yìí ni. Do Aunty Kemkem, wọ́n ní ká má pa àwọn Kemkem mọ́. Do Aunty Kemkem sọ pé wọ́n tún, ẹ jẹ́ kí sáré yà sọ́dà. Aunty Kemkem ní wọ́n bá wọn ní àjọṣepọ̀ ní kékeré, wọ́n tọwọ́ bá wọn ní area ní kékeré làwọn ṣe eight pé ní ẹ máa ń pa wọn ní Kemkem, pé ó dẹ̀ máa ń fáwọn ní trauma táwọn bá ti wọ́n títí ọba pa wọn ní Kemkem. So ẹ má pàǹtí ní Kemkem, ẹ má pè wọ́n ní Kemo. So Kemo told us, Kemo ti bà gbogbo ẹ̀ jẹ́. So now Kemo told us that he bought that house, that it was Naira Marley that bought the house for him. Àti mò ń tọ́ pé irọ́ ni Kemo pa o. Naira Marley kò ló ra ilé, wọ́n rent ilé yẹn ni. And wọ́n ní landlady náà confirm pé òun fi CCTV camera síbẹ̀. So ìyẹn ni àwọn ọlọ́pàá máa look into seriously. Now kó wá sọ òótọ́ pé ṣé period tí wọ́n ti move sí inú ilé tuntun yìí ni, àbí gbogbo ìgbà tó wà ní ọ̀dọ̀ Marley, Naira Marley, ni ó máa ń fi ọkọ ẹ̀ sílẹ̀ tó máa ń lọ ṣe àgbésùn níta? À lè mọ òótọ́ tó wà nídìí ẹ̀. Nigerians really want to know. They want to hear from Wunmi. Not because I know a lot of people have said pé, like I was part of those people that said, no, why she doesn't owe us any explanation. But I think Nigerians really want to hear from her. And thank God she came out and said, that's 2 days ago. I have not been out to talk about it. She said she's ready to come out and speak after the inquest. That she'll be able to tell Nigerians all we want to hear, all she knows about this particular case. We might not get enough from her, especially if we want to know about what happens between herself and her husband in the home, how she transfers money, allegedly transfers money from her husband's account to her mother's account. Because ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ni. Gẹ́gẹ́ bí àwọn tó ń sọ̀rọ̀ wípé ó máa ń control ọkọ ẹ̀. Ẹ̀gbọ́n Naira Marley, that's Naira Marley's uncle that talked about it, said tí àwọn bá ti discuss nǹkan kan, tí Mohbad bá ti rí ìyàwó ẹ̀ báyìí, gbogbo nǹkan táwọn ti jọ agree tẹ́lẹ̀, ó máa change ẹ̀. Ẹlòmíì máa ń gbàdúrà pé ìyàwó tóun bá fẹ́ kọ́lọ̀ ń ṣòun àti ẹ̀ lọ́rẹ̀ẹ́ ara wọn. Ẹ mọ àwọn tó máa tí ó máa ń níláárí jù nínú àwọn ọkùnrin, ẹni tẹ máa ń bú pé ìyàwó ẹ̀ ló ń control ẹ̀. Mi ò sí lẹ́yìn Wùnmí o, mo fọlọ́run búra.
Torí tó bá wà lẹ́, tó bá jẹ́ pé ó ṣe mistake, tó bá bá ọwọ́ ẹ̀ ń bẹ̀, láṣẹ Èdùmàrè, ó máa jẹ̀yà ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. But ẹni tí àwọn ayé máa ń bú jù, abẹ́ ẹni la rí pàṣẹdà, ẹni táyé máa ń bú jù, òpònú, ìyàwó ẹ̀ ló ń control ẹ̀, ìyàwó ẹ̀ ló ń control ẹ̀ tiẹ̀, òun ló máa ń níláárí jù, nítorí pé òun àti ìyàwó lọ́jọ́ máa plan gbogbo bí life wọn ṣe máa rí, nítorí ẹ̀yin ẹ̀ ọ̀rẹ́ yẹn ẹ̀ ní síbẹ̀ lọ́jọ́ ọ̀la. Yínká Awóyalé, ọ̀rẹ́ mi aláṣìírí, good evening, sir. Ẹ̀ ní síbẹ̀, òun ló máa kú pẹ̀lú ọkọ ẹ̀. So when you now talk about, tẹ́ bá gbé ọ̀rọ̀ ìyàwó ló ń control ọkọ wa, is a different thing totally. Tẹ́ bá gbé ọ̀rọ̀ pé ó fi oògùn bá yí ọkọ ẹ̀ jẹ́, is a thing that cannot be proven in the court of law. Emotional judgment tí a máa ṣe náà ní lórí social media. I know it's painful. It is painful because we don't know the truth for now. And it will be better for Wunmi to come out and talk. Ó dẹ̀ ti sọ pé òun bọ̀ ń ta, òun á wá sọ̀rọ̀. Yes, we need to hear from her. All the allegations of ogun, ṣé ẹ expect kí ó sọ fún wa pé òun ò ṣoògùn fọ́kọ òun ni, òun ò ṣe kàyámàtà? A ṣáà gbọ́ kàyámàtà tí sẹ́là, kàyámàtà sẹ́là Jàrúmà. Jẹ̀rúmà ti di olóyè, ó ti di ẹni tó fi tó di ṣàkàṣẹkẹṣẹkẹṣẹkẹ. Ìrìn ẹsẹ̀ àwọn ọmọ wa, wọ́n ti ẹ̀sọ́ wọn ní àwọn ọmọ tá bí ń sìn á, ọmọ táyé bí láyé ń tọ́ ni, kò yé anybody. But whatever, bó bá jẹ́ pé oògùn ló ń lò fọ́kọ ẹ̀ láti fi control ọkọ ẹ̀ gangan, we want to know. Ṣé yẹn ló ní ìyẹn la máa bí Wùnmí pé jọ, kí ló dé tó wá fi pa pẹ̀lú bó ṣe lè control ẹ̀, bọ́lá ò ṣe fún ẹ lágbára tó lè control ẹ̀, tó lè sọ fún pé kó má gbọ́rọ̀ sáwọn Naira Marley lẹ́nu, kó má gbọ́rọ̀ sí bàbá tó bí lẹ́nu, torí bàbá ẹ̀ náà sọ pé ó ń ṣe bí ẹni tó ti kó fún ẹ̀ kúrò ni. Mo believe pé obìnrin tó bá ń ṣerú ẹ̀, tó dẹ̀ jẹ́ pé source of wealth ẹ̀ òun ni ọkùnrin yẹn, àmì ìrò kó máa fẹ́ kó kú o. Ìkòkò ọbẹ̀ kò gbọ́dọ̀ fọ́. But let's wait and see. Mo mọ̀ pé gbogbo wa ń bínú. Ṣẹ́rẹ́ yìí, Nigerians tẹ̀ ń bínú, ẹ farabalẹ̀, ẹ gbọ́ kínní. This is Mohbad's friend. Ṣé mọ̀ pé Bella has not spoken at all? Ó máa ti give statement ẹ̀ fọlọ́pàá o. But concerning ọ̀rọ̀ wọ́n fi oògùn báyé èèyàn jẹ́, òun ló ń control ẹ̀. Ẹgbọ́n tí ọ̀rẹ́ ẹ̀ yìí sọ. Àǹtí Kẹ́mi lélẹ̀, ah, Àǹtí Kẹ́mi ti balẹ̀ jẹ́. Ẹ ní sùúrù, Àǹtí Kẹ́mi tí yín kọ́ kò tí ì dọ́dọ̀ tí yín sìn. This is his friend.
Òun ló bí Liam.
Ẹ ní sùúrù.
Ìyàwó ẹ̀ CY.
Má bínú, má bínú, má bínú. Àmá ti bá wọn tá tó délé ọjọ́. Má bá wọn tá tó délé.
Something. Ẹ má worry. I don't have any
This is his friend called Ayan.
to tell anybody. I'm just
If you remember, Baba said on the day of his death that he got there, he mentioned all the friends that were there, Mohbad's, that they were up to be 100 làwọn bá ń bẹ̀. Though àwọn èèyàn ti question yẹn pé why tí ọmọ èèyàn máa kú, tí wọ́n pé gbogbo yín gan ti gather síbẹ̀ kó tó di pé ọmọ yẹn débẹ̀. Àwa èèyàn, ẹ jẹ́ ká wà careful. Ah, ọ̀rọ̀ ọlọ́rọ̀ wọn ò ní fi gbá wa lẹ́nu. Though a kò yé wa. Ṣùgbọ́n because that guy was a celebrity, that guy was close to people that we can't talk about. We never knew him. I never knew him. But gbogbo àwọn èèyàn tẹ́ni ó ti wà ń bẹ̀, representative Davido, all were his allies.
Before he died. Ẹ lè sọ pé ẹ ṣáwọn ló yẹ kọ́kọ́ pè ní àbí ìyá àti bàbá? Wọ́n ti pè ìyá àti bàbá pé ó wà lọ́sípítù nígbà tọ́wọ́ wọn ti bọ́. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ọgbọ́n wo kínní. Wọ́n ti ṣìṣe already by administering medication, tablets, injection, intervention, everything that they needed to put. Wọ́n ti ṣe, ó ti jó wọn lọ́wọ́, ó ti kú mọ́ wọn lọ́wọ́. Nígbà tó kọ́kọ́ rush ẹ̀ lọ sí first hospital tí wọ́n ti confirm ẹ̀ dead before, gbà tó ti kọ́kọ́ tí ó ti faint náà ti pe bàbá, náà ti pe ìyá tó bí lọ́mọ. Ẹ rántí pé bàbá ti sọ pé wọ́n ti kọ́kọ́ fẹ́ máa yọ ọwọ́ àwọn kúrò láwo o. So problem family wọn, wọ́n ti níyẹn, but wọ́n ti pe ìyá tó bí straight away nígbà tó ti mọ̀ pé ha, ìdààmú rèé, bọ̀bọ́ yìí tí ó faint. Wọ́n pe ìyá tó bí lọ́mọ, ìyá pe bàbá tó bí lọ́mọ pé ẹ́, èmi ní kọ́kọ́ ni máa gbọ́ pọ̀ ọmọ yìí wà lọ́sípítù, ọmọ tí ò sì ta yìí rí níjẹta ta rí ní kankan. Ìyá pe bàbá ẹ̀ kán tó débẹ̀, àwọn ti pe gbogbo àwọn tó ti pé kíní yẹn ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé wọ́n pe bàbá straight away pé kí bàbá má wà mọ́ nígbà tó ti confirm ẹ̀ dead lọ́sípítù. Mo yìí sọ pé kò sí gbogbo èèyàn bó ṣe máa ń ṣe é nìyẹn. Ẹ lè think.